Bó bá ṣe jẹ́.
Èyí lohun tí ìjọba Èkó ṣe fáwọn olókàdá. Ní báyìí, ó lé ní ọ̀kadà 63 àwọn aráàlú tíjọba ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìrànlọ́wọ́ àjọ amúnifọ́ba ìpínlẹ̀ náà, ìyẹn Lagos State Environmental and Special Offences Unit Task Force nílùú Èkó gbà lọ́wọ́ àwọn aláìgbọràn olókàdá nípìnlẹ̀ náà. Káàkiri nípìnlẹ̀ Èkó làwọn àjọ amúnifọ́ba ọ̀hún lọ tí wọ́n sì gba òbítíbitì ọ̀kadà lọ́wọ́ àwọn tí wọn kò tẹ̀lé òfin tí ìjọba pa fún wọn nípa ètò ìrìnnà nípìnlẹ̀ ọ̀hún. Lára àwọn àgbègbè táwọn àjọ amúnifọ́ba ti lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn olókàdá náà ní Mile 2 Òkè Bridge, Mile 2 Under Bridge, Berger Suya, Àmúwò Ọ̀dọ̀fin àti Apple Junction lágbègbè Festac nípìnlẹ̀ Èkó. Àwọn olókàdá gbogbo tíjọba fòfin mú yìí ni wọ́n ka ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀ wípé wọ́n gba ojú ọ̀nà márosẹ̀ tíjọba ti fòfin dè wọ́n pé wọn kò gbọ́dọ̀ gbà rárá. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn àjọ amúnifọ́ba ìpínlẹ̀ Èkó, Abdulrahman Gbádéyàn, fọwọ́ sí lórúkọ alága àjọ náà, CSP Adétayọ̀ Akérẹlẹ̀, ló ti ṣàlàyé wípé lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 18 oṣù kejì ọdún yìí làwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ìpínlẹ̀ Èkó lọ káàkiri ìlú Èkó tí wọ́n sì fọwọ́ òfin mú àwọn ọlọ́kadà tí wọ́n ń ṣiṣẹ́ lójúnà márosẹ̀ tíjọba lòdì sí nípìnlẹ̀ Èkó. Ó ní 63 ọ̀kadà làwọn àjọ amúnifọ́ba ìpínlẹ̀ Èkó gbà lọ́wọ́ àwọn ọlọ́kadà tí wọ́n ń gba ojú ọ̀nà márosẹ̀ tíjọba lòdì sí. A máa gbẹ́sẹ̀ lé àwọn ọ̀kadà náà ní bẹ́ẹ̀ la máa fojú àwọn ọlọ́kadà gbogbo tọ́wọ́ bá tẹ ilé-ẹjọ́ láìpẹ́ yìí. A kò ní í fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn ọlọ́kadà lẹ́kọ̀ọ́ nítorí pé òfin wà tó lòdì sí wípé kí wọ́n máa ṣiṣẹ́ láwọn àgbègbè kan. Kì í ṣe àwa nìkan là ń ṣiṣẹ́ náà, àwọn agbófinró ìpínlẹ̀ Èkó mìíràn ń ràn wá lọ́wọ́.
Òṣùpá Aláròye lẹ ti máa.